Kú àlejò tuntun. Ẹ jẹ́ pàdé àlejò tuntun. Káàbọ̀ sáàrin wa. Ṣálọ.
But Tìró, ká má parọ́ o, ó ti láyà ju o, eléyìí ti pọ̀jù. Ah, ó ti lẹ́mìí ju o, èmi ò lè ṣe eléyìí o.
Wọ́n á sọ báyìí náà ní aláyé farabalẹ̀. Owó ló sọ̀jù láyé yìí. Ẹ sọ fún ẹ bẹ́ẹ̀ ni so ẹjọ́ ayé tá a wà yìí tó bá ti dájú òrìn náà lọ́wọ́ wà á jẹ́ èèyàn tó jẹ́ èèyàn ó ti wọ́n dájú pa ni ló ṣe.
Ah, ẹ̀mí mi ò gbélé, ẹ̀mí mi ò gbélé yìí.
Alẹ́ wọn máa ṣe ni. O lè ṣe ó simple gan, o lè ṣe kí ni yóò lè nà.
Ifá la ó pe sọ̀rọ̀ yìí o, Ọ̀rúnmìlà la ó bọ̀. Ifá la ó pe sọ̀rọ̀ yìí o, Ọ̀rúnmìlà la ó bọ̀. Kí ẹ̀mí yín kí ó má ráre lórí ilẹ̀ alààyè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi parí òwe yìí. Tí ọmọdé bá dúpẹ́ orí àná.
Ààrẹ mi gbà.
Good. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní owó. Ẹ ti fi síbì kan tẹ́lẹ̀ ni. Ọlọ́run á dúró tì yín. Ifá la ó pe sọ̀rọ̀.
Owó sọ̀jù láyé sẹ́.
Will you keep quiet? Kí ló sọ pé ṣọ́ yìí?
Jọ kí ni tiẹ̀? Àmì kí ló kàn pẹ̀lú tó ń sọ lọ́wọ́ ń bẹ̀? À ń sọ̀rọ̀ owó ohun tó ń sọ ló kàn ẹ̀.
Oh my God! Ìrìn tó rò pé fẹ́ rìn, mo ti rìn rí, wò ó wo bí mo ṣe bẹ̀rẹ̀ rèé.
Látàárọ̀ tí ìrànwọ́ mo iṣẹ́ kọ́mọdé lọ sùn tán. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, àǹtí onírúurú ìṣìlẹ̀ṣẹ̀, kí ló dé látàárọ̀ tí mo ti ní kó lọ bá mi gbowó wá?
Ẹni pé tí màá ti rówó gbà kí má padà wálé, mo dẹ̀ jókòó tí wọ́n títí, wọ́n dẹ̀ tún fún mi lówó nǹkan pàápàá.
Ẹ tún rówó gbà wálé. Eléèrìnrìn ti yín lọ, ẹ̀ ní sọ pé ọ̀hún fún yín lówó. Onírin òṣì, onírin òṣì, ó ń bá ẹ lọ.
Ẹ wo.
Ìyá tó ń
Mẹ́ta látijọ́ yìí.
Kò lè yá àwọn tó máa yé. Ṣẹ̀rí látìgbà tí n ti lọ sẹ́kọ̀ọ́, Èkó ni ti ti wà ń sìn, Èkó ni ti tẹ̀ ń sọ ń sìn, Èkó ni ti tẹ̀ ń jẹ́ ń sìn.
Èkó.
Ṣẹ̀rí kò yí sì kíyàn tó lè ṣoríire lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí tí n ti dẹ́kọ̀ọ́, tí n ti jẹun lẹ́kọ̀ọ́, tí n ti ń gbọ́n lẹ́kọ̀ọ́, tí n ti ń wọṣọ lẹ́kọ̀ọ́, tí n ti ń sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, tí n ti ń sọ gbogbo èdè lẹ́kọ̀ọ́. Ṣẹ̀rí èló ni ti ti jẹ tẹ́lẹ̀?
335.
Ní ti ti jẹ tẹ́lẹ̀. Ah, ti ti jẹ owó tó ti pọ̀ tó yẹn.
Bẹ́ẹ̀ni.
Mẹ́lẹ̀ yìí ló ní ti ti jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Eléyìí 140, ó jẹ́ 330.
Ẹ náà sọ pé 500. Ẹ ṣe rí. Ẹ kò sí owó mi àti bòjú mi àti báàgì àtàṣọ mi mo kó sọ́dọ̀ àwọn boys bẹ́ẹ̀. Ẹ̀mí tiẹ̀ mọ̀ kí n máa yà bí. Ẹ ṣe rí tí n ti wá bẹ́ẹ̀ kẹ́ help mi ni pé ẹ máa rán ọmọ yín tẹ̀lé mi. Ẹ ó máa gbowó wá fún yín sì kò ní pẹ́ rárá. Ẹ wo bí ẹ jẹ́ ká kúkú pa gbogbo ẹ̀dẹ̀ kí gbogbo ẹ̀ kúkú jẹ́ 1,000. Ẹ títí fún wọn ní 1,000 tó bá ti tẹ̀lé mi. Ẹ̀mí á ti jẹ́ kó yé wọn pé títí yá 500 àti títí jẹ́ 500, ó jẹ́ títí máa san 1,000.
Ok.
Èkó ni dídẹ̀ ń sọ sí.
Bẹ́ẹ̀ni, Èkó ìlágbára. Jọ̀ṣọ́ ní 500 bẹ́ẹ̀ yẹn.
Ẹ wò, last owó tó wá 500 tó wà lọ́wọ́ mi nìyẹn, kò dẹ̀ sí púpọ̀ lọ́wọ́ mi.
Máa fún ẹ, mo máa fún ẹ, máa lọ bá mi tẹ̀lé wọn gba 1,000 wá.
Kò mọ mi ní ọmọ tó máa fún ẹ ní dáì. Wàá rí pé títí sẹ̀kọ́ mi ti wà lẹ́kọ̀ọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Èkó ni dẹ̀ ń gbé sí. Èkó ni mi dẹ̀ ń sọ. Títí pẹ́ lẹ́kọ̀ọ́ gan ni o.
Ó máa yọ sẹ́, ó gbọ́dọ̀ yọ.
Ah, ó dà, ó dà.
500 àti 500 á jẹ́ 1,000.
Á jẹ́ 1,000. Màá tún fún òun ní 200. Ẹ wo bí ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣe rí níbi tí àwa wà, Àwa ò kí ń sọ ọ̀rọ̀ òṣì o, Èkó la dẹ̀ ń sọ ń bẹ̀ ń sìn o, tí n ti wà lẹ́kọ̀ọ́ la ti ń sèkó. Wọ́n ń sọ ọ̀rọ̀ òṣì o, Èkó là ń sọ o.
Má pẹ́ o, má yẹ kó dàbí tẹ̀kọ́. Okay, no problem.
Máa bọ̀, máa bọ̀.
Ẹ̀yin lè jẹ́ wá gbọ́, ẹ̀yin kò ṣàrò kùtùkùtù, ẹ̀ bá mi gbówó mi.
Ibùdó àwọn òkú ló ń lọ o, ibùdó òkú.
Ọlọ́kùnrin Ọlọ́run máa ní dayẹ̀pẹ̀ sí gàrí yín, ẹ̀ bá mi gbówó mi.
Ṣé kí n má parọ́ fún ẹ? Ó lọ́yà o, ibùgbé mi rèé. Àárín àwọn òkú, òkú ni mò ń gbé.
Fantastic! A jẹ́ pé níbọ̀ lèmi àti yín nìyẹn tó pé bíbá ilé mi.
Ah, mo ò ṣeré o, mo ti kú. Òkú ni mí, mo ti kú tipẹ́. Òkú ló ń sọ̀rọ̀.
Òkú ni yín o. Ẹ̀yin ará mi, àlejò tuntun tún ti wọlé wá, ẹ wá ṣàríyá fún un.
Yé jẹ́ ẹjọ́ tó lọ lọ, ẹjọ́ tó lọ lọ, ẹwọ ẹ jẹ́ kí n já yín gọ̀gọ̀, ẹ jẹ́ kí n já yín. Ṣẹ́rí èmi wò pé ṣẹ́rí àti jẹ ni mò ń bá káàkiri, kì í ṣe pé bí a pé gidi ẹjọ́ tó lọ lọ. Ẹjọ́ jọ.
Ẹ wo, ó jọ́nà àtijẹ́ o, òjò náà àtijẹ́ o. Ìwọ ọlọ́kùnrin kẹsàn-án tó máa wá sórí sàárè mi, mi ò dẹ̀ lè tó kùnrin náà tún lọ lọ́fẹ̀ẹ́.
Orí lòkú lẹ́yìn, rí lòkú yẹ.
Nínú bíbá ilé yìí.
A ní ọ̀gbẹ́bí ní ọ̀gbẹ́bí ní ẹjọ́ bá yẹ yẹ.
Ẹ̀dá tó bá ti lè rò pé òun lòún gbọ́n jù, irú wọn ni bàbá ńlá òmùgọ̀. Ṣoré mi tó ń wo yìí, àbára méjì ni mí. Tó bá jẹ́ pé mi ò ṣèfẹ́ àwọn òbí mi.
Ẹ̀wọ̀n.
Ṣùgbọ́n mo pọ̀ mi nífẹ̀ẹ́ dáadáa.
Yeah.
Mo nífẹ̀ẹ́ gangan ni o.
Thank you.
Kódà tó bá jẹ́ kó ṣeé ṣe ni bí kì í sọ ẹ̀dọ́mọ ni.
Thank you, ma.
Téèyàn bá ṣí ní ọkùnrin báyìí, in fact, tó bá fẹ́ ọmọ mi, á máa dàbí ìgbà tó yẹ pé bóyá mo tún ti bí ọmọkùnrin kan sí mi. Torí tó máa fi jáde láyé òní lálàpọ̀ òní ìyá òní bàbá.
Ẹ ṣé ma. Thank you.
Ẹ̀ bọ̀ mo wá fẹ́ béèrè.
Àti ìyàwó mi fẹ́ jáde, ìyàwó mi wá ní pé ká má lọ síbi tá à ń lọ.
Ó lẹ́lẹ̀ lọ́mú.
Ah, lọ́mọ nìyẹn then. Ah, yes now, oh no, mo kàn lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ok, ìyàwó mi o, kí ni reason tó fi ní ká má lọ? Ó ṣá mọ̀ pàtí mọ́ra tán. So but tó bá ti wá sọ fún mi pé náà òun kàn feel like pé ká kàn wá nulẹ̀ ká máa ṣe fàájì, kò sí nǹkan kan bí ta fẹ́ lọ yẹn, then we are not going. A máa wà nulẹ̀ pẹ̀lú ìyàwó mi ni.
Ó wà nílò.
Ah, kí ni mo fẹ́ lọ ṣe?
Obìnrin sọ̀rọ̀ òkà kún.
Ah, obìnrin.
Obìnrin sọ̀rọ̀ òkà kún níbi tẹ̀tí múra tẹ̀tí bọ́ síta tẹ̀tí dé ní mọ́tò, ó wá sọ fún ẹ wípé kẹ́ má lọ mọ́. Obìnrin sọ̀rọ̀ òkà kún.
She's not just ordinary obìnrin again. Ìyàwó mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀ àtijọ́ ń ṣe ẹ̀. Yes na mommy. Ah, ṣé mo máa máa hide nǹkan fún ìyàwó mi ni? She's my wife, my love, my everything, she's my life. So kò sí reason fún mi láti máa sọ pé mo fẹ́ máa hide nǹkan fún. Tí n bá ti ń hide nǹkan fún ìyàwó mi, mo ti kú nìyẹn now. We are one.
So ó máa ṣẹ̀ṣẹ̀ máa gba go ahead lọ́wọ́ ìyàwó ẹ̀.
Of course.
Ah ah, are you saying that you are not going to keep some things away from your wife?
Àbá mummy mi gbọ́dọ̀ dá nǹkan ṣe mọ́ ọjọ́ tó bá ti jọ so wápò àti dẹyọ kan.
So you will expose everything to a woman, a woman.
She's not just ordinary woman again. Ìyàwó mi là ń sọ̀rọ̀ nípa ẹ̀ àtijọ́ ń ṣe ẹ̀ same heart. Mi lè hide nǹkan fún ìyàwó mi.
Wà wá gbégbèsè ayé ẹ lóbìnrin lọ́wọ́.
Of course, mom.
Eh?
To go, a máa sáré ṣe gbogbo nǹkan tá a máa ṣe náà nìyẹn. Ọmọ káàbọ̀ nìyẹn. Mi ṣáà lè sọ fún ìyàwó mi pé kó lọ ṣẹ́yún.
Really?
Yes, mom. Ṣé mo kò tó bá jẹ́ pé ṣe náà ti ṣẹ́rù àwa iná dànù, báwo la ṣe fẹ́ wà láyé?
Wà lálùbáríkà tó bí sí. Ẹ lágbára Ọlọ́run, ìwé tó ń ká yìí wà fi ṣe nǹkan.
Àmín ma.
Tó bá ń wáṣẹ́, iṣẹ́ á máa wá ẹ̀. Nígbà tó bá tó àsìkò tó bá parí ilé ìwé yìí, iṣẹ́ wọn máa fi máa wá ẹ káàkiri ni o. Orí ẹ̀ ò ní burú o, ẹlẹ́dàá ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Tó bá ṣe ń pè ó máa jẹ́ ni o. Ò ní ṣìṣe o, orí ẹ̀ máa kan òkè o, orí ẹ̀ máa gòkè lọ lágbára Ọlọ́run.
Thank you.
Ọlọ́run jẹ́ mo fẹ́ gbọ́ òtí sọ fún mi.
Àyà mi ti kọ́kọ́ já pé kí ni mo ṣe torí mi mọ̀.
No, not at all, not at all. Mo kàn fẹ́ mọ àwọn nǹkan kan ní inú mi dẹ̀ dùn tó jẹ́ kí n mọ̀ wọ́n.
Thank you. Thank you. Thank you. Thank you.
O ṣe gan ni.
Thank you, ma.
Have your drink. Ó yẹ kó jẹ ti ready.
Àwọn tí ẹ ṣe ń bọ̀ Mọ́mí, ẹ má ẹ jẹ́ kí n lọ kitchen fúnra mi nígbà yẹn.
No, you have to eat. No, you have to. I say ẹ̀yin rá, èmi ni mo máa sá.
Mo fi gbé mo ti lẹ́yìn tí mo fẹ́ fẹ́, tí mo nífẹ̀ẹ́, tó náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. Mummy, ẹ mọ̀ náà. Mummy, ẹ wo nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn.
Àánú ẹ ṣe mí pẹ̀lẹ́ ni tó nífẹ̀ẹ́ tó sọ. Ẹ mo nífẹ̀ẹ́, mo ṣe kinní kan, mo ní mo ti bẹ́ẹ̀ rọ́kọ tó dáa, mo ti bẹ́ẹ̀ rẹ́ni tó jẹ́ wípé ọjọ́ iwájú ẹ máa da pẹ̀lú ẹ̀. Ṣé àwọn ọkùnrin ìsìn ló ń sọ rẹ̀ ló sọ pé o ti lẹ́ni tó fẹ́ fẹ́? Ṣé o mọ̀ pé kò sákùnrin ń ta mọ́, olórí burúkú ló kù. I am ẹ ó lọ sórí gbogbo ọkùnrin tó kù sí nínú 100% tọ́lọ́hún ni wàláì, tá a bá rí ọkùnrin 90 kò tó dáa, 90 kẹ̀ ń fẹ́ sọ pé tá a bá rí 10, 90% tó kù olòṣì ni wọ́n. Ọkọ tó yẹ pé èyí tẹ̀mí bẹ́ẹ̀ rí, mo bẹ́ẹ̀ ṣe exam fún ni. Gbogbo tó rí tayọ wọn àfẹ́yàwó mélòó lórí inú wọn tó ti níyàwó, ó fẹ́ gbé ẹ kó gbé ẹ jùlẹ̀ níbi gbogbo wọn ṣe ń ṣe nìyẹn. Èmi náà ti rí ìtó jẹ́ pé mo rí wípé not only pé ó máa fẹ́ ẹnìkan, ó máa fẹ́, ó máa gẹ̀, ó máa tọ́jú ẹ. Irú àwa yìí náà, inú wa máa dùn láti sọ wípé ah, tẹ́ bá rọkọ mọ́ mi, a máa fi ẹ́ yan gan ni. Kí ló dé tó ní fálálùbáríkà rú yẹn?
Ẹ mummy, ó yẹ kẹ́ wo ẹ máa wọn ọkùnrin asọ̀rọ̀ àná di bá mi ni. Ẹ wo àwọn ló máa ní gbádé egun, wọ́n tún gbádé ògùn mọ́. Mummy, ẹ wo èmi ò.
Ẹ mo ti rí, mo mọ̀ pé bọ́rọ̀ ọkùnrin ṣe rí nìyẹn, bọ̀ sórí eléyìí fúnra mi ni mo wádìí ẹ̀ kúlẹ̀ kúlẹ̀ kúlẹ̀. Kódà mo tún ṣe àwọn exams kan fún nígbà tó wádìí, àló yà mí lẹ́nu. Mo wò pé ah, ṣé pẹ̀lú ọkùnrin báyìí ṣì kù láyé? Ó mo ṣe wò wípé ah, ìwọ náà, àbọ̀rọ̀ mi ò yẹ kí ìwọ náà tiẹ̀ rí bí refitì. Mo fẹ́ kó rí bí refitì ni.
Mummy, ẹ mo tó bá ṣẹlẹ̀ ẹ̀yin mo máa dá sí lọ́rùn.
Àní kò lè ṣẹlẹ̀. Àṣé bí mo ti wò ó dáadáa. Ibi tó dáa ni mo fẹ́ kó fẹ̀yìntì sí ni. Gbogbo òbí ló fẹ́ kó jẹ́ pé ibi tó ọmọ òun bá máa wọ̀ báyìí, ibi rẹ̀ àwọn ọkùnrin yóò gbádùn. Ọlọ́run ló mọ ohun tó ṣe wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta, ibi ẹ̀sẹ̀ntírìkì ni. Ṣàánú mi torí Ọlọ́run. Bòṣọ́lá lálùbáríkà tẹ́mi rí, ìwọ gbà yẹ̀wò nù. Wàá dúpẹ́ lọ́wọ́ mi. Máa bò jẹ́ àmà sọ lọ ná.
Yeah, ọmọ láì bọ̀bọ̀ yẹn. Come on. Èmi máa ń appreciate kí nǹkan tẹ̀ rí ojú ọkùnrin ojú obìnrin kó hands. Ṣé ọ̀rá sàn tí wọ́n bá tún wá fine? Ṣé gẹ̀ kó tún wá mara mú? Come on, bọ̀bọ̀ yẹn hands.
But ṣé o believe pé bọ̀bọ́ yẹn fine?
Bọ̀bọ̀ tari.
Yeah.
Kí ló ètò yìí sọ bẹ́ẹ̀?
Reason is that o fine jùlọ. Ṣé mo parọ́ ni?
Stop now. Ah, yeah.
That's the truth.
Thank you though. Thank you, bro. Go try.
But do you know one thing?
What was that?
Mom see me like ẹ gidi gan.
Yeah, I know. I know. Èmi náà like wọn.
But tí mo ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀ ń pé o nice, o wà caring, mi kọ́kọ́ gbàgbọ́. But when I get close to you, mo á rí pé o mọ bó ṣe ń ṣètọ́jú obìnrin. Ń pé you are the type I want.
Thank you.
Ń pé you are nice.
Thank you.
I really appreciate you.
Thank you.
You know I like you so much.
I like you too now. To start with, mo really appreciate gbogbo nǹkan tí mọ́mí máa ṣe.
You're welcome.
Ṣùgbọ́n reason, àwọn fúnra wọn máa ń treat mi bíi pé àwọn náà bí mi. So every day, each time tí n bá ti rí wọn, wọ́n máa bá mi sọ̀rọ̀ tí màmá mi gangan màmá bá mi sọ. Ṣé you understand? So that's why I just have to take care of you. Tí mi bá ti fẹ́ jẹ̀bi Ọlọ́run. So ẹ̀tọ́ mi ni mò ń ṣe. There's nothing like pé mo appreciate bó ṣe ń ṣe sí mi. No, duty mi ni, so I just have to do that. Ṣé you understand? Ṣé wàá rí fact kan tó rìn mẹ́rin? Ṣé o rí gbogbo ọkùnrin ní ayé yìí tí ò bá ti tọ́jú obìnrin? Is either you take it or leave it, wọ́n níyàtọ̀ máa jẹ lọ́rùn. To God. Oh, because obìnrin ló bí wa.
Ṣé you understand? So ó bí kan gbogbo iye oṣù tán fi gbóyún, gbogbo nǹkan sufferness yẹn ti pọ̀ jù. So èèyàn láti máa kẹ́yìn, máa gẹ̀yìn, because ẹ̀ yàtọ̀ sẹ́yìn tó bá lọ jábọ́, come on, èèyàn gbọ́dọ̀ jìyà lọ́rùn. So mi ì dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. So stop saying thank you, thank you. Come on.
I think I'm lucky to have you.
You can say that again. I appreciate it.
I appreciate you.
You're welcome.
I love you.
Thank you. Thank you. I appreciate it. Thank you. Yeah, ibo ló fẹ́ kí n gbé ẹ lọ? Yeah, I take a person like I must stop. Kí ló ṣe yẹ? Hope you are fine. Kí ló fẹ́? Ó wù mí kí n gbé ẹ lọ sí parking ká kàn lọ ṣe fàájì lọ́jọ́ kan. Ọmọ ọ̀rẹ́ yẹn ṣe mọ̀ pé mi kàn like shape tiẹ̀ because ó láwọn nǹkan kan mọ̀ kò wọ́n ṣe pé tiẹ̀ jáde tó tiẹ̀ bọ̀.
Ó ní ó ń fọwọ́ ṣe pé ó ní shape. Jọ, kí ló ní tèmi ò ní?
Ah, no, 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 no. Nǹkan tí mò ń sọ get ma, come on now. Sori shape tiẹ̀ tí mò ń sọ ni pé tọ̀dọ̀ ẹ normal figure eight, you understand? But tí ìyẹn kàn unique bákan ló nǹkan tí mo.
But bó ṣe ń ṣọwọ́ yẹn, ó wà embarrassing.
Come on, ní kò yí máa jọ owó. Kí ló ṣe tó ń jọ owó?
Baby, who is this?
Tọ́míwá, má bínú. Kíkẹ́, Tọ́míwá ni ìyàwó mi. Tọ́míwá, Kíkẹ́, she's like a sister to me.
Okay.
Kíkẹ́, my wife.
Your wife?
Yes.
So, táwa lè mi sí wọn.
Hey, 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 kí ló ṣe ẹ́? Ọkọ̀ ń bọ̀ ó tí ó ń ṣe bẹ́ẹ̀ tó ní home training. Kí ló ṣe ẹ́?
Excuse me.
Will you shut up? I'm talking.
Tọ́míwá, má bínú. Jọ̀ọ́ torí Ọlọ́run. Kíkẹ́, bọ̀wọ́ gbọ́ nǹkan tí mo sọ ń sìn náà. Bó ṣe sound yẹn, ó ti ń sound rude. Mo sọ fún ẹ pé ìyàwó mi lèèyàn. So at least ó tiẹ̀ yẹ kó jẹ́ pé respect tó bá fún mi ló yẹ kó fún. Mo ti sọ fún ẹ tell me that number. I can't marry you, I can't. Ọmọ kékeré ni ẹ náà. No, bó ṣe ń pè mí lórúkọ kò ń ṣe pé tẹ́ mi lọ́rùn, but I just have to take that because of your mom.
Darling, jẹ́ kí n tiẹ̀ kẹ́ lẹ́yìn. O ò ní home training o. O kàn ń bọ̀ from nowhere. Òun débi bá wọn pé Jídé Jídé, is he your mate? Ah, kí ló ń ṣe ẹ́? Ìwọ mú kọ o kó bàtà gíga sẹ́sẹ̀, o fi pé toró ti ga yẹn, o fi pé o ti arrive, o ti dàgbà. Débi tó yẹ kó máa ní ọkùnrin kiri. Please, just get out. Get out! Máa lọ náà. Wọ́n ṣe rí àwọn ọmọ tó kọ́ tí ò tí yọ lábẹ́ ìyá wọn tó kọ̀ sí ẹ̀yìn ìyá tó gbókò.
Tọ́míwá, stop. Ọ̀rọ̀ tó sọ sí yẹn ti pọ̀ jù náà.
Baby, ó yẹ kó mọ̀ pé inú ti bí mi, ọmọ yẹn rude now. Wọ́n bóyá débi báyìí tó ń bá mi sọ̀rọ̀ anyhow.
Kẹ ṣó fẹ́ parẹ́ nítorí bọ̀bọ́ yìí ni?
Kí ni problem ẹ?
Kí ló ṣe problem? Ṣọ́rọ̀ yìí ni àbí mi?
Ẹ jọ, ṣé baby ṣì wà lórí ọ̀rọ̀ yìí ni?
Ó sì wà lórí ẹ̀, ẹkún ló ń sun látẹ̀kùn tó fẹ́ parẹ́ nítorí bọ̀bọ́ tí ò rí tiẹ̀ rò.
Ṣé kò tó torí ni? Ṣé kò tó torí?
Jọ̀jọ̀, gbé gbogbo ẹnu ẹ sàn. Kí ni problem ẹ ná? Ẹ̀hẹ́n. Ẹ so kí ni big deal? Ṣé wọn nìkan ló máa kọ́kọ́ bá obìnrin lọ́dọ̀ boyfriend ẹ ni?
Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ bíi pé ẹ mọ ìfẹ́ tó wà láàárín mi àti Jídé. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ pé kò sí nǹkan tó ṣe gbogbo ẹ̀, ṣé ó ṣàjòjì sí yìí ni?
Ah, wá, let me tell you one bitter truth. Tó bá torí ọkùnrin ẹyọ kan kú, igba igba ọkùnrin ó máa kọjá ní sàárì ẹ̀, ó dẹ̀ ń kí òun ké bí arìndìn. Èmi ò lẹ́kọ̀ọ́ gba rubbish tẹ́ máa bá mi perform nílé yìí o. Èwo ni gan? Ah, kí ni nǹkan tó tó kára mọ́ tó dẹ̀ kára mọ́ látàárọ̀? Èwo ni rubbish gan-an?
Wọ́n tún gun orí ẹ̀ pa, ó tún wá sọ̀rọ̀ òṣì onífẹ̀ẹ́ olóòfẹ́. Love wèrè wo? Love tó ti kú látàyè 19th century. Wo tètè á gbé ẹnu ẹ̀ dákẹ́ kó jókòó ká máa ṣeré tiwa.
Why, baby, why? Why sọ̀rọ̀ báyìí now?
Bá ṣẹlẹ̀, ẹ̀yin ni mo máa dá sí lọ́rùn.
Àní kò lè ṣẹlẹ̀. Àṣé bí mo ti wò ó dáadáa. Ibi tó dáa ni mo fẹ́ kó fẹ̀yìntì sí ni. Gbogbo òbí ló fẹ́ kó jẹ́ pé ibi tó ọmọ òun bá máa wọ̀ báyìí ibi.
Mom,
What is wrong with you?
mommy, me you understand what ẹ sọ? What are you talking about?
What is it that you don't understand? I am telling you that my daughter is in love with you.
It's not possible.
And you're telling me you don't understand. What is it that you don't understand?
Fine, she used to come to my house, but èmi àti ẹ̀ ò fẹ́ra, kò ṣe ìyàwó mi. Ẹ bèrè lọ́wọ́ èmi fọwọ́ mi kàn rí náà.
Báwo lọ bọ́ ṣe máa wá sílé ẹ nígbà tí òṣèpò ti ya wèrè? Orí ẹ ti fọ́, ayé ẹ ti bàjẹ́. Ọmọ tó dàbẹ́ yẹn á wá ẹ wá sílé. Wàá lè máa tún sọ fún mi confidently pé ìwọ ò fọwọ́ kàn. Are you mad?
She's not my wife.
Ṣé ò ya wèrè? Lọ́mọ tó jẹ́ pé tó bá sùn tó bá jí ìwọ ló rí. Kó tó jẹ kó tó mu ìwọ ló rí. Ọmọ tó yẹ kó tó bá wà ní bathroom tó bá wẹ̀, ó máa rò pé wọ́n ló ń wẹ̀ fóun.
Mommy, ìyẹn ò possible now.
She's not your wife.
But fine, she used to come to my house. But I don't love her. I don't love her.
Are you mad?
No.
Nígbà tí mo pín ẹ jókòó tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ mẹ́ẹ̀, ṣé o rò pé ṣeré-ṣeré ni?
Okay.
I was only testing you. Mo tẹ̀lé wípé I was only testing you as a man.
Mommy,
Nígbà tí mo dẹ̀ ṣe yẹn tán, yes, I went and spoke with her.
mommy, boy, ẹ sọ fún mi pé ẹ fẹ́ ẹ ń test mi torí pé ẹ fẹ́ lọ bá mi bá sọ̀rọ̀. I don't send you. Mi sọ.
Do I have to? Mo bẹ̀rẹ̀ ni, do I have to? Now she's in love. Ó wá sọ ìsọkúsọ fún mi pé she just comes to my house, she just a kìnnì kan. Are you mad?
Mommy, ẹ má jẹ́ ká dà pọ̀. I don't love her. Then I can never love her.
You will love her. You will love my daughter.
Mommy, I can't.
Because she's already in love with you. Wọ́n tó o bá gbà ní líle, tó o gbà ní rírọ̀, máa ṣe ní agídí ayé fún ẹ.
Mommy, my neck.
Má jẹ́ kí n rán ẹ lọ síbi tó fẹ́ lọ o.
Mommy, my neck.
Ikọ́ máa wà tó bá jẹ́ pé lèdè ni, ikọ́ máa wà láàárín yín.
Mom, my neck.
She loves you, you have to love her back.
Don't love her.
What are you saying?
Mommy, I don't.
Kí ló ṣe ọ? Kí ló ṣe báyìí? You have to love her.
I don't love.
You will love her.
I don't. I will never.
You will love her. You will love her. Say, I want you to be saying I will love her.
Mommy, I can't.
You will.
I don't.
You will love.
Má bínú, mo rí kọ̀lẹ̀, kí ló ṣe?
Túndé, ṣó ń bá mi jà ni? Ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́.
No, mo kì í sọ̀rọ̀ ẹ̀ náà.
Actually, nǹkan tí mo fẹ́ rẹ fún náà kò pọ̀. Túndé, bó ṣe mọ̀ pé láti kékeré lèmi àti ẹ ti ń bá ìfẹ́ wa bọ̀, tá fi lọ sí secondary school institution days wa. Mo feel pé no one can know you better than I do. Kò dẹ̀ sẹ́ni tó tún lè mọ̀ mí ju bó ṣe mọ̀ mí lọ. Mo wá fẹ́ rò pé ibi tèmi àti ẹ tá a fi relationship wa sí, I want us to start all over again. Jẹ́ ká tún bẹ̀rẹ̀. You know I love you and I really do.
Kíkẹ́, stop. Má sọ fún mi pé nǹkan tó ń sọ ni pé kémi àti ẹ̀ máa padà fẹ́ra wa. No. Over my dead body. Ìyẹn ò lè work mọ́ mẹ́rin. Má bínú jọ, ṣé o rò pé gbogbo school kan ló ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni? Everybody ló mọ̀, kò sí nǹkan tó pamọ́ nù ẹ̀. Gbogbo bí mọ́mí ẹ̀ ṣe ni kò lọ fẹ́yàn tó máa fẹ́, kò Fèmí lẹ̀. Ẹ gbogbo bó ṣe bóbìnrin lẹ́gbẹ̀ẹ́, gbogbo bó ṣe ṣe ń ṣekúṣe, everybody ló mọ̀ náà.
No, Túndé, you are getting it twisted.
Will you shut up? Ẹ má bínú jọ, ṣé mo mọ iye oyún tó ti ṣẹ́ fún bọ̀bọ̀ yẹn? Ẹ má bínú, ṣé mo mọ iye ìlòkulò tó ti lò ẹ́? Ṣé mo mọ iye ìgbà tó ti gbó ẹ mọ́lẹ̀? Wọ́n expect kí mi gbé ajáde apẹ̀rẹ̀ sílé. Má bínú jọ, ṣé kí n tún padà máa fẹ́ ń sìn kí má tó lè bá ẹ rìn, káwọn ọ̀rẹ́ mi máa fi mí ṣe ẹ̀yẹ? Ṣé bí torí nǹkan tó padà sọ́dọ̀ mi ni pé bọ̀bọ̀ yẹn ti jẹ́ ń jẹkújẹ, ó ti lò ẹ́ ń lòkulò ló ṣe rántí èmi, àbí torí ó pàdé obìnrin lọ́dọ̀ ẹ̀, ọmọ tó ń cruise lọ́wọ́ yẹn ló ṣe fíìpó lè padà sọ́dọ̀ tèmi náà? Kò lè work mọ́. Kàkà kémi Babátúndé kí n padà fẹ́ wọ Kíkẹ́, máa lọ fún òmìnira ajá òyìnbó, máa fún lóúnjẹ wo ní dọ̀tí aṣẹ́wó.
Túndé. Túndé, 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 you are getting. Àbùpẹ́ tí màmí báyé mi jẹ́.
Kíkẹ́ torí Ọlọ́run. Kíkẹ́ torí ọmọ Kíkẹ́.
Hello.
Hello ma. Mummy, ẹ kalẹ́ ma, èmi ni.
Ẹ kalẹ́.
Mummy.
Kí ló ṣẹlẹ̀?
Ìgbà tá a máa wọlé sí i, ọmọ yìí ti pọ̀ kó sọ.
Ó ṣe kí ni?
Ó ti pọ̀ kó sọ.
Ó pọkùn sáà. Ẹ má bínú o, please come again. Mi ò sorry, I don't understand you. Ó ṣe kí ni?
Ọmọ yìí ti pọ̀ kó sọ. Àti ilé àṣẹdé lálẹ́.
Ẹ mi rò pé kémi gbá yín ni, ẹ̀rẹ̀ ti gbá mi. Ẹ 50-50 ó dẹ̀ ti lọ, kò sí pé bí wàá pé kínní ló ṣì tìǹú yẹn. Ẹ dẹ́ mi gbọ́dọ̀ sáà ní àwọn èèyàn mi kí n lọ join wọn.
O ò lè tí padà.
Àkí ló tún dé?
Ó ní iṣẹ́ tó fẹ́ bá mi ṣe.
Èmi kọ́ ló ti jẹ́ nǹkan tí mo fẹ́ ṣe fún yín o. Ẹ jẹ́ kí ẹ máa lọ jẹ́jẹ́ jẹ́jẹ́, mi ò ní nǹkan kan tí mo fẹ́ ṣe. Ṣé kémi àti yín máa jẹ láṣepọ̀? Ọlọ́gbọ́n ni yín, ẹ fẹ́ dọ́gbọ́n máa mú mi mọ́lẹ̀. Kémi àti yín jẹ máa láṣepọ̀ kí abala méjì àti ẹni tí ó sì pè ní ọmọkùnrin tó jẹ́ kí mo natural tẹ̀lé wọn kí èmi gan wọn ò dẹrùn. Ẹ wá fẹ́ kí kájọ máa ṣe kínní láéláé, mi ò lè bá òkú ní nǹkan kan pọ̀.
Tí ò tiẹ̀ lẹ́bùn kankan ni?
Mi ò lẹ́bùn, mi ò wà talented, mi ò wà talented.
Ìkọ́ni wá ṣẹ̀ṣẹ̀ dé ni o, ìwọ dẹ̀ ló máa ṣeré fún wọn.
Eré fún wọn? Ṣé èmi jó ní tíátà ni àbí rí eré wo?
Wọ́n máa kọrin fún wọn ni o.
Màkàn ìfowó wà sí ọ̀dẹ̀ lèmi àbí mo jẹ́ pàṣọ ẹ ọ̀gá mi Saheed Òṣùpá, èmi ò lè kọrin fẹ́ni kankan.
Ó fẹ́ o kọ̀ọ̀kan tó máa ṣe nìyẹn o.
Ẹ wá gbé mi, ẹ wá gbé mi, mi ò lè kọrin fẹ́ni kankan o, èmi ò lè kọrin kankan.
Ọmọ ọlọ́pẹ́ ń gbọ́ pẹ́. Mímọ́ mímọ́ lolúwa o. Kọ́lọ́run fún mi ṣe anywhere àti bá dé. Mo fẹ́ kọ́ pọ́n mi lé, 'cause ìwọ la torí ṣe. I the calculation to get inspiration, no for jubilation in this nation. Tí bá ní kí n máa mission, ó pọ̀ gan bí tó dùn tó ń ṣàn. Mo lè sọ tán, mo lè wí tán, kọ́lọ́ ń gbórí mi sókè o, kọ́wọ́ ta lánú lẹ̀. Ọjọ́ celebration, enemies on vibration. Ọlọ́run gbé mi sókè kí n dájí tọ̀nà o. Mo ti dọ̀mọ́ Allah, ọmọ ọlọ́pẹ́ ni mí. Mo ṣọpẹ́ gbọpẹ́ because apá ti jábọ́, ṣìgìdì ti rànjú, àwọn ọ̀tá ti páyín. Ọmọ ọlọ́pẹ́ ń gbọpẹ́. Ah, ah, mm, mm, ah, ah, mm, mm. Mímọ́ mímọ́ lolúwa o.
You can call me clever boy. I wake up in the morning, mo dúpẹ́, alhamdulilayi, mo gbọ́ pẹ́ wá, tẹ́gbẹ́ bá mọ̀ nùrọ̀ mọ́ pẹ́ dá. Junction to junction, ọ̀rẹ́ mi ló ń sọ. No say nobody mi ò wojú ṣe kí ló ń sọ. Ọmọ ọmọ màmú yó, mo gbọ́ pẹ́ wá, níṣẹ́ òkú máa dúró, òyà dáńsẹ̀ èèyàn sọ̀rọ̀. Clever boy Paloma, nídìí tí mímọ́ mímọ́ kan fàndé yẹsà gbọ́ pẹ́ wá. Táwọn kàlítà wá dúpẹ́, mímọ́ mímọ́ lòlúwa.
Mo ti dọ̀mọ́ Allah, ọmọ ọlọ́pẹ́ ni mí. Mo ṣọpẹ́ gbọpẹ́ because apá ti jábọ́, ṣìgìdì ti rànjú, àwọn ọ̀tá ti páyín. Ọmọ ọlọ́pẹ́ ń gbọpẹ́. Ah, ah.
Yéé, màá balẹ̀ ọba jẹ́.
Káàbọ̀ ságbàlá mi.
Ẹ kúlé.
Ǹjẹ́ o mọ ìdí tó gbé ẹ débi?
Èmi àti yín ti sọ yẹn, adẹ̀ ti kó lórí ẹ̀.
Gbogbo ohun tó wà nínú òfin mẹ́wẹ̀ẹ̀wá tó ní kó má ṣe mà ló wà lọ́wọ́ ẹ̀. Ó ń jalè, ó ń parọ́, ó tún mọ ohun tó ń ṣe tiẹ̀ mọ́ tiẹ̀. Àmọ́ àmọ̀ràn tèmi ni fún ẹ ní pé o, ìbá sàn Wo bí báyìí, sórí tó bá dáàrin àwọn èèyàn ẹ, á dáa kó o mú un lò ó kó má bàa ṣègbé. Wo ó, tó bá dẹ̀ wá mú ẹ o, o lè mófin kọkànlá.
Òfin kankan là ṣe fẹ́ nú ẹ. Mo ti gbọ́ àwọn kọ́yọ̀ tó ń fẹ́ béèrè, ṣebí èmi mo ní owó yìí, mo dẹ̀ lẹ́tọ̀ọ́ sí i.
Mo ní kó gbọ́ mi.
Èmi náà ṣà náwó fún lójú àgbo gbogbo ẹ̀ onígbà náà náwó fún mi pé ọ̀bọ yìí pé voice mi jáde, pé mo ń sing, pé mo dẹ̀ ń sing, mo ń gbé music jáde, àwọn ẹ̀dẹ̀ ń gbọ́ voice mi pé bọ̀bọ̀ yìí in fact làkẹ́tọ́ra ẹ̀gàn ó kọjá bẹ́ẹ̀ pé mo ń kọ music, àwọn ẹ̀dẹ̀ ń káyé jẹ ọdún òkú ló náwó fún mi bọ̀ kò mí òkú ò bá náwó àlàyé bá nà kówó sáà ti wà ní. Tàlélẹ́ tó ń pè mí lásìkò yìí gan ah. Ẹ̀gbọ́n, mo ń bọ̀.
Ó ṣàrí gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Ṣáà ṣe díẹ̀ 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 náà ni. Very soon, mo mọ̀ pé máa parí eléyìí. Mo fẹ́ lọ travel. Wọ́n ti bá eléyìí dé ibì kan.
Bọ́dà, mo fẹ́ béèrè question kan. Tí a bá ní parọ́, tẹ́ bá parí bíi eléyìí ló máa di ilé kẹta tẹ́ bá parí eléyìí.
Oh, thank God.
Láì ṣe pé ń lọ bí iṣẹ́ weekend.
Oh.
Ẹ wo bí bọ̀dà, èèyàn gbọ́dọ̀ bára ẹ̀ sọ̀rọ̀. Ṣe rí tí wọ́n bá gbójú lókun, ó máa fi rẹ̀ fò síta ni. Iṣẹ́ kan lẹ́yìn náà ń ṣe tẹ́yìn tó ń sáré boom tó ń boom tó ń boom yìí. Ẹ understand? So kólú ẹ̀ má bàa dàbí ọmọ tó gbójú lógún. Mo fẹ́ sáré ní owó. Tẹ́kẹ́ mi lè ní lára ṣe mọ̀ gbogbo mò ń béèrè owó, mò ń béèrè owó yẹn. Màá lè fèsì ayé tèmi náà.
O fẹ́ lówó kíákíá. O fẹ́ lówó kíákíá. Àti pé báwo ni mo ṣe ṣe tó fi rí báyìí? Àkọ́kọ́, tó bá fẹ́ lo ọ̀nà tí èmi lò, tó fẹ́ tọ ọ̀nà tí èmi tọ̀, wà á kọ́kọ́ kàwé. Torí tó bá wà láyé tá a wà ń sìn, tó bá kàwé, Ọlọ́run má jẹ́ ó ṣẹrú. Gbogbo wa ò ní ṣẹrú, ìwọ náà ò ní ṣẹrú o. Àmọ́ bó ṣe wá sọ pé o fẹ́ sáré ní owó kíákíá yẹn, ó ṣe ṣe yahoo.
Ṣé yahoo lẹ́yìn ṣe ni?
Èmi ò ṣe yahoo torí o mọṣẹ́ tí mò ń ṣe. Òun ìwọ náà sọ fúnra ẹ̀ ń sìn pé mi ò kì í ṣiṣẹ́ ní weekend. Yahoo yẹn á pè ẹ́ ní level tiẹ̀ bó o ṣe fẹ́ tètè ní owó yẹn, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí máa ń gbọ́ tó máa ń láwọn èèyàn ṣe. Wọ́n tún ní tó bá fẹ́ kó fast dáadáa, o lè ṣe ní yahoo plus. Wàá fi plus yẹn sí. Bó tún wá béèrè pé kí ni plus yẹn, wọ́n á ní pé bí àwọn á lọ ṣoògùn lọ́dọ̀ àwọn babaláwo àbí nǹkan kan, wọ́n á kàn fi tẹ́ǹdì, á lè máa jó bùlàbùlàbùlàbùlà. Èmi wá wò ó sí pé pẹ̀lú bó ṣe wá fẹ́ tètè lówó yẹn, yahoo yẹn á lé o, torí iṣẹ́ ọpọlọ ni. Wọ́n dẹ̀ máa ń ní sùúrù gan-an kó tó di pé má gà dé. Ṣe pé kò síṣẹ́ tí ò ní wàhálà nù àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ ṣe kúkú ṣe agbódegbà fáwọn olè, torí kó tó tóṣù kan, ó ṣeé ṣe kó o ti lówó rẹpẹtẹ. Ẹ ṣé o mọ̀ pé o ò fẹ́ kẹ́mi ẹ̀ last?
Ẹ jẹ́ kẹ́mi mi last.
Ṣé o mọ̀ pé o ò fẹ́ pẹ́ láyé?
Máa pẹ́ láyé o.
Ah, tó bá fẹ́ pẹ́ láyé, wà ní sùúrù ni. Torí mi ò mọ tó mú ẹ tó fi sọ pé o fẹ́ lówó kíákíákíákíá. Kò dẹ̀ sí gbogbo ẹni tó ń gbìyànjú pé òun fẹ́ lówó kíákíákíá tẹ́mi wọ́n ń gùn. Torí ìbùkún Ọlọ́run ló mú ní là láì fi làálàá kùn. Gbogbo ẹ̀dá tó bá ti wà tó bá ti ń sáré kọjá àsìkò ẹ̀, ohun tó bá wù wọ́n, ohun tí wọ́n ò nífẹ̀ẹ́ sí, òun lójú wọn padà rí. Kó fi ara balẹ̀ gan, oníranù òṣì. Gbogbo owó tí à ń fún ẹ náà, kí ni nǹkan tó fi ń ṣe? Ìranù yìí náà ló fi ń ṣe káàkiri. O ò sọmọdé mọ́, mo bẹ́ẹ̀ sọ títí títí títí, irọ́ ni. Mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà. Ẹ ò kéré mọ́, àgbà ló ń dà yìí. Mo ti sọ títí mi. Èmi á máa fi léwọ̀n ẹ̀ káàkiri torí kò lè change kọ́pọ̀lọ́ ẹ lè sọ jí náà ní gbogbo eléyìí tí mo fi hàn ẹ́ yìí. Kò sí nǹkan kan méjì mbẹ́. Mi ì fi fọ́ǹbù, mi ò fi ṣakọ́ sí ẹ. Bí mo dẹ̀ fi ṣakọ́ sí ẹ, mo ìwà lásìkò yìí láti fi ṣe fún ẹ láti gbọ́n ni. Ok, onírànù òṣì. Má jẹ́ gbọ́rú ẹ̀ rádà.
Ṣé mo lè máa bá bí lọlé?
Mi gbọ́.
Ṣé mo lè máa bá bí lọlé?
You are free.
الله أكبر، الله أكبر. Ẹ kú kalẹ̀ o yà wá.
Ó àfà.
Ẹ kò kalẹ̀, ẹ kò ọ̀rọ̀ ọmọ ṣe. Ọlọ́run jẹ́ jèrè wọn o.
Àmín, àmín.
Ẹ jèrè rẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́run. Ẹ̀ẹ́n tí mo rí nínú àdúrà tí mò ń ṣe, mo rí pé òun àtọkọ rẹ̀ jọ ń ṣe ọkọ ọ̀run, wọ́n jọ ń ṣe fanfà.
Mo sọ náà, mo sọ.
Ah, ẹ wo, afa, ẹ jánà pẹ̀lú nǹkan tẹ́ sọ, torí ẹ wo, ó serious gan. Aláburúkú yìí ò jẹ́ kí n gbádùn. Ó funny, tí n bá sùn lọ́sàn-án, mo máa lálàá. The funny part was, ṣé rí ọkùnrin tá à ń sọ yìí, ó wà romantic. Kí n tó lálàá yẹn for seconds, ó ti máa yà wọ́n wá, èmi náà àti lost. Ṣé o ti máa fi jí lọ́jọ́ kejì, everywhere ti máa ro mí.
Yóò ti mọ ọrú ọ.
Bẹ́ẹ̀ni sir.
Ìyá wa, ẹ mọ tá a ṣe, á ṣe àkànṣe àdúrà fọjọ́ 7. Ẹ wà bá ń lọ ra aṣọ 7 wá, aṣọ dúdú 7, àwọ̀tẹ́lẹ̀ tí ó wọ̀ 7, gbogbo nǹkan tí ó mọ̀ wọ̀ fọjọ́ 7 òun dúdú ni. Bí àwọn aṣọ tó ń wọ̀ bí oníhò káàkiri, bí oníṣòkòtò yìí náà ni o, òun náà lẹ́lọ́ bá ń wá wá, á wá ṣiṣẹ́ sí i. Bàbá sì ṣiṣẹ́ sí i, ọjọ́ 7 tí ó wọ̀ ọ̀hún, torí àmọ́jọ́ tí ọkọ ọ̀run rẹ̀ tí ó wà. Àbí òye ń bá wọn? Bẹ́ẹ̀ bá wá wọ̀ fọjọ́ 7, ọkọ ọ̀run rẹ̀ òun ò fẹ́ràn aṣọ dúdú, kò fẹ́ràn aṣọ dúdú. Bó bá ti rí, yóò lè ṣe kíni, yóò lè filẹ̀. Àmọ́ ẹ tara ṣàṣà ní ìsìn, ẹ lọ ra aṣọ 7 òun, á lè ṣiṣẹ́ sí i, yóò sì wọ̀ fọjọ́ 7. Ẹ gbọ́.
Kó sá ti jẹ́ aṣọ dúdú, kó sì wọ̀ fọjọ́ 7 àti tinú tí ó wọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Pẹ̀lú ògo tó Ọlọ́run wọlé àlùbáríkà àwọn bàbá wa, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory, yóò wọlé àlùbáríkà wọn rọ́dà látara ni yóò gbàdúrà wa, yóò wọlé àlùbáríkà ṣéwù bàbá wa Àgàmọ́wí, yóò jò rọrùn, yóò wọlé àwọn bàbá mi.
Àmọ́ bó ṣe wá sọ pé o fẹ́ sáré ní owó kíákíá yẹn, ó ṣe ṣe yahoo.
Ṣé yahoo lẹ́yìn ṣe ni?
Èmi ò ṣe yahoo torí o mọṣẹ́ tí mò ń ṣe. Òun ìwọ náà sọ fúnra ẹ̀ ń sìn pé mi ò kì í ṣiṣẹ́ ní weekend. Yahoo yẹn á pì ẹ́ ní level tiẹ̀ bó o ṣe fẹ́ tètè ní owó yẹn, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí máa ń gbọ́ tó máa ń láwọn èèyàn ṣe. Wọ́n tún ní tó bá fẹ́ kó fast dáadáa, o lè ṣe ní yahoo plus.
Ọ̀rọ̀ yín yé mi dáadáa. N tẹ́ fẹ́ ṣe yẹn, Yahoo plus ni wọ́n ń pè é.
Ẹ gẹ̀ tiẹ̀, òun gangan ni Yahoo plus gangan ni.
Ah, ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ right. Ṣe rí òun sà ló fẹ́ ṣe yahoo plus, yahoo times lèmi fẹ́ ṣe. Ẹ anything tó bá ní ṣe pẹ̀lú plus, tó bá ní 10 plus 10, 20 péré nìyẹn. But tí máa sọ pé 10 times 10, 100 nìyẹn. Ìyẹn máa ṣe kí ni, ó máa ṣe kìsì. Ẹ times yẹn gangan lèmi ta sí.
Ẹ ó dáa, èèyàn náà ò bàjẹ́. Ṣé ẹ lè gba aṣọ lára òkú, òkú tó ṣẹ̀ṣẹ̀ kú, tẹ́ ẹ mọ̀ pé tójú yín kòrókòrò báyìí ló ṣe kú?
Aṣọ tí a bọ́ lára òkú tó jójú wa gangan ló ṣe kú, ló ṣe sọ́lẹ̀. Gbogbo ẹ̀ náà ló lè, àmọ́ Olúwa kún fáwé àti àdúrà náà. Bàbá, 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 ó ti á fún o. Bàbá ti já, bàbá ni mo tẹ̀ ń béèrè. Ẹ wà fẹ́ ẹ̀gbọ́n. Bàbá ń kọ́.
Láti ibi tí o ṣe kò sí.
Mo fẹ́ rí bàbá ni.
Kẹ́ ẹ fẹ́ gangan kí wọ́n fẹ́ rí wọn ń.
Ẹ fẹ́ rí wọn, fẹ́ rí wọn. Pé kí ni mo fẹ́ rí wọn fún?
Ẹ kẹ́ fẹ́ rí wọn ń.
Ẹ gẹ̀ẹ́tẹ̀ ẹ, èmi àti wọn jọ ní àjọsọ kan ni. Mo ti wá gbé wá aṣọ ẹni tí mọ́tò.
Bọ̀dá, yahoo ni.
Àìrọ̀, èmi tẹ̀sẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o.
Ẹ ń yahoo.
Ẹ̀kejì yahoo, yahoo plus kọ́ lèmi o, yahoo times.
Ah, bọ̀dá, ẹ ní dáyàn o. Ibi bàbá dílẹ̀ sẹ̀ sẹ́ẹ̀pẹ́ pẹ̀lú ẹni báwọn débẹ̀.
Mo dẹ̀ bí wọn, èmi kọ́ dájú wọ́n ṣe èèyàn máa kọ́ máa ṣiṣẹ́ yín, kọ́ máa dájú ẹ̀dùn, kọ́ ṣe ìyàwó, kọ́ ṣe ìyàwó ẹ̀yìn èèyàn ẹ̀ kó bá wọn tán lẹ́sẹ̀. Bàbá ti dẹ̀ nílò police station lẹ́sẹ̀. Tí ọlọ́pàá kan lè dédé bí kọ́ bọ́ńdù gbogbo wọn, ó dẹ̀ di police station. Wọ́n ti mú wọn lọ police station láti jẹta náà tí wàá lẹ lẹ́sẹ̀ yìí. Àmì ní máa gbà wọn lẹ̀. Ẹ ṣe yan re o, ẹ ṣe yan re o.
Ọ̀nkọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ìgbà ọgọgọ náà fẹ́ dé.
Tìbísí dé. Ẹ jọ, ẹ jẹ́ yọ kí ní etí yín kẹ́ bá gbọ́ràn. Ṣé ẹ gbọ́gbọ́ mọ́ wì ní èmi bàbá wọ́n ti mú ọ lọ police station, wọ́n ti máa bá kúrò police station lẹ́sẹ̀, ẹ̀wọ̀n náà ń lọ. Ó ní ọ̀rọ̀ èèyàn nú èèyàn kú sí mọ́dà rán pẹ̀lú rẹ̀, ọ̀rọ̀ iye èèyàn ti kú sí. Òun rè má di ibi tó ń lọ.
Ẹ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo nígbàgbọ́ pé iná kú fẹ́rù bojú.
Ìtumọ̀?
Ọ̀gẹ̀dẹ̀ kú, ó fọmọ ẹ̀ rọ́pò. Ẹ bẹ́ẹ̀ ṣe wà yìí, bí bàbá ṣe ń ṣiṣẹ́ yẹn, mọ̀ pé ẹ máa fojú sí dáadáa.
Bọ̀dá, ìtumọ̀?
Ẹ wípé mo ti gbé aṣọ yẹn dé ni.
Ẹ gbàṣọ dání. Ẹ jọ, aṣọ ẹ ṣé fún èmi ni àbí fún bàbá àbí ẹ̀yin máa wọ̀ ni?
Pé aṣọ tá a bá gbà lára òkú lára nínú mọ́tò tó lásẹ̀tì.
Kí máa ń fi ṣiṣẹ́ èlé yẹ yín. Kí ẹ jọ, kí ni kẹ́ ẹ dájú báyìí ná? Àyàn wà ní police station, ẹ fẹ́ mi náà plan kémi náà dé lọ police station àbí? Ẹ bí ẹ lè lọ, ẹ wá, ẹ wá, ẹ wá, èmi àti ìjọba dé police station ni. Ẹ ṣe wá dájú báyìí ná. Àyàn wà ní èèyàn wà ní àbá tó prison. Ẹ̀tọ́ wá ṣe pé ẹ kọ́ kémi wá gbàṣọ, kémi wá gbàṣọ, kémi náà dé kí n dèrò ẹ̀wọ̀n. Àṣetán yóò kì í ṣe yahoo yahoo plus yahoo times, kó máa times, kó máa times, kó máa di double double. Mo ti sàmì sójú rẹ.
Ọkọ̀ bàbá mi ọlọ́run, ọkọ̀ gangan ni èmi ò mọ̀. Ah! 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 Ooo! Ah! Kí ló ń ṣàwọn ọlọ́pàá ìgangangan báyìí náà torí Ọlọ́run? Ah! Ṣé lásìkò ló yẹ kó ń bàbá yẹn? Wọ́n á ní ẹ bàbá ń ṣe yahoo plus. Kí ló kàn ń bẹ̀rù yahoo? Ṣé yahoo plus fẹ́ ṣe ni? Ẹ yahoo times ní tèmi. Ah! Ah! Ṣé máa dáṣọ padà ni? Ṣé àti ẹ̀ dáṣọ padà, ọlọ́pàá ò ní múyàn? Àti wípé mo lè ṣe ìfẹ́ inú mi lórí aṣọ yìí náà. Ìfẹ́ inú mi ni màá ṣe o. Síkò Síkòlì, ọmọ mi tó ṣọ́ tó dúró tán, ó dúró mi wá wá ní Síkòlì. Yes, ó ń ta bọ́sikọ́nà, ó ń ta àkùbé, ó ń ta tuntun bọ̀, àkùbé ló pọ̀ jù nínú tó ń tà ààrẹ ilé lọ́wọ́ mi. Hello Síkò, bó ló wà? Síkòlì.
Ilẹ̀ confam.
Àwọn ayé Ó jáde tán.
Confam. Ẹ̀gbọ́n ẹ wà mẹ́.
Ó dé.
Kí ló ṣẹlẹ̀ long time?
Ó tẹ́rìbù gan ni o. Má bínú, má yẹ kí n fọwọ́ lẹ̀ sọ̀rọ̀. Sísí mi kan ló dé láti England tó yẹ pé mí ní àsìkò ó ń dé ti sí Ronaldo lọ́hùn yẹn.
Ronaldo tó ń play fún Madrid.
Ẹ fún Madrid.
Ilẹ̀ confam.
Ah, kí ló fẹ́ sórí mi ò ń proud ni.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Mi ò ń proud ni. Ẹ ó wá fún láṣọ, ó send aṣọ sí England. Wàá aṣọ yẹn lọ́mọ yẹn wá jù, ó send aṣọ yẹn sí mi pé kí n tà. Máa ní àìwọ́ ní kókó ọjọ́ ìfà yẹn. Aṣọ yẹn ni. Bọ̀ ó wọ̀ o, 15K níjà bí ṣeré o.
Ẹ jọ́ jáde, ẹja rí, kí ló ṣe ẹja rí?
Kódà tó fọ́ọ̀lì ni pé bọ́mọ yẹn ṣe send nọ́mbà mi sẹ́, ó ní à mo ṣe jọ Marcelo báyìí.
Ilẹ̀ Marcelo Ronaldo. Ẹ̀gbọ́n ẹgbẹ́ jáde nu lálọ́ ló wà.
Èèyàn tí Ronaldo wá ń pè mí pé à Marcelo, Marcelo. 15K ni o, ó dúró tán ni o, 15K ní dálẹ̀.
Ẹ̀gbọ́n àkúbèrè léyìí.
Àkúbè.
Gbàkúbè tó grade ni, gbàkúbè ni.
Ee ọ̀dà ìwọ gan gbójú ń bẹ̀. Ó ti bá a nìyẹn, àsìkò Kánú gangan ló ń dé tẹ́lẹ̀. Kánú gangan ló bùjọ́ kí African man nìyẹn.
Ó tún ti kúrò ní Ronaldo Marcelo, confam, ó ti di Kánú.
Ẹ Kánú Ronaldo ìwọ gan ó dà ìgbà tó dẹ̀ ti já sí yẹn, mú 10,000 wá.
Bọ̀ ẹ̀gbọ́n, 3K ni o.
Ah, irọ́, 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 5,000 ní jálẹ̀, 5,000.
Ẹ̀gbọ́n, 3K máa dé nìyẹn jàre, even tó ló grade gan ni kò táwọn eléyìí náà. Ẹ wo nǹkan tí mo wá ń gì náà. Ẹ̀gbọ́n, ẹ sọ̀rọ̀, ó máa dín o, ó máa dín o.
Ẹ baálẹ̀, ó dẹ̀ máa kó mi láyà jẹ.
Èèyàn sí Ronaldo máa ṣe kínní. Ṣé tíríkì yẹn wà lẹ̀?
Ó máa dín kò
Ṣé tíríkì yẹn wà lẹ̀?
Ó wà lẹ̀.
Ẹ̀ bílẹ̀ síkò síkò ní olẹ́nu wẹ̀dẹ̀.
Ọ̀fà. Ọ̀fà.
Àfà, ṣé bẹ́ẹ̀ lọ́mọ mi ò ní kú ni? Ṣé bẹ́ẹ̀ nìkan kò ní sọ ọmọ mi ni? Ọmọ yìí mọ̀ gbọ́dọ̀ kú àfúnsọ́mọ ni. Àtìgbà tọ́mọ ẹ ti láksidẹ́ǹtì láti jèjè tó ti wà ní kómà, ọmọ yìí ò lajú. Àfẹ́ ẹ̀ ṣàánú mi.
Nǹkan kò lè ṣe. Ṣebí aṣọ rẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀, àbáṣọ nǹkan ló wọ̀ ni.
Aṣọ dúdú ló wọ̀ jáde nílé. Ṣùgbọ́n nígbà táwọn nọ́ọ̀sì yóò fi gbé dé hospital, wọ́n láwọn ò bá aṣọ kankan lára rẹ̀.
Àwùsùbìlẹ̀, àwùsùbìlẹ̀, àwùsùbìlẹ̀. Subhanallah, wọn bá aṣọ lọ́rùn rẹ̀. Ọ̀dà ìyá wa, ẹ mọ tá a ṣe kẹ́ ẹ tó mọ lọ, ń fún yín tíra kan kékeré ni, ẹ fi sígbèrè rẹ̀, yóò sùn lé, yóò gborí lé. Látara àdúrà tí n bá ṣe hàn yín fún ara rẹ̀, yóò mọ wá gbogbo ibi táṣọ rẹ̀ wà, ẹlẹ́dàá rẹ̀ yóò mọ wá káàkiri. Bó bá ti wọ̀ pẹ̀lú ògo t'Ọlọ́run, bùkátà yín yóò bìyà.
Àmín.
Nígbà máa bẹ̀rẹ̀ àdúrà kan ní ìsìn, níwọ̀n bá ti fi ṣe, ẹ sì mọ̀ sàmì. Sẹ́gbọ́. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
Bọ́s.
Báwo?
Ẹ̀gbọ́n tó dáa jù àwọn ẹ̀gbọ́n lọ. Àwọn ọ̀rẹ́ mi máa ń kàn máa ń sọ̀rọ̀ yín. Fúnra yín lè fẹ́ dáná ni.
Ìwọ wo ló wà ń bẹ̀?
Mi ń gbọ́.
Kí ni problem tó wà ń bẹ̀ mo lè dáná? Mo fẹ́ dáná fúnra mi ni mo wá fẹ́ wo àwọn nǹkan tí mo fẹ́ lò. Èyí tí ò bá sí ń bí, màá lè mọ bí mo ṣe máa lọ ra àwọn tó kù.
Ẹ ṣé ọjọ́. Àwọn ọ̀rẹ́ mi kì máa kì í.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, yóò ṣe problem. Àbí?
Bọ̀dá ẹ tẹ̀ ní sùúrù, mo fẹ́ bá yín sọ àwọn kankan.
Ẹ mo ń gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ bọ̀dá.
Ẹ kí ni
Ìdúró àwọn ẹ̀mọ̀ kan fẹ́ rí yín fún kankan bẹ́ẹ̀ yín ṣe ọkàn yóò ní sinmi. Ó dẹ̀ wà very very important. Ẹ ṣé ọlọ́wà pọ̀n yín lé. Ẹ bọ̀dá, èmi kàn ro nǹkan kan pé bóyá kí n lọ gẹ́ẹ̀tì àbámẹ́ kékeré kan kí n kàn move on pẹ̀lú life mi.
ìgbà wo ló ń lọ? No, mò ń wò pé bí a tèmi bá jẹ nǹkan tí mo fẹ́ jẹ tán, ó gẹ̀tẹ̀, màá lè gbé ẹ dání, òun ni màá tẹ̀lé fi lọ mọ ibi tí o gbà.
Ẹ̀yin lẹ lè sọ pé bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Nítorí bá sọ ni your wish is my command.
Èmi ni màá ní kó má wọnú ilé tó gbà, apartment ẹ̀ tó gbà, màá ní kó má wọ ọbẹ̀ kí n tèmi.
Irọ́, mo tẹ̀tẹ̀ fẹ́ gbà ni, mo máa need àwọn change kan láti get apartment.
Àwọn change láti fi ra nǹkan sí apartment àbí láti fi gba apartment?
Mo máa need àwọn change kan láti get apartment.
Change ló máa fi gba apartment. Bíi change tó fi ń wọ taxi, tó fi ń ra Maggi kitchen.
Bọ̀dá, ohun tí mò ń sọ yé yín, àti kí n kàn gba apartment kékeré, mo máa need owó láti gba ilé.
O nídìí owó lọ́wọ́ mi. Ooo, o ní change. Bóyá máa rí nìyẹn. Bẹ́ẹ̀ ni, èèyàn bá járun gún. Bẹ́ẹ̀ ni, tí ò mọ iṣẹ́ owó ṣe, tó jẹ́ pé ọ̀lẹ ni, bó ṣe máa rí nìyẹn. Gbogbo àwọn owó tí mò ń fún ìwọ àti àwọn ọ̀rẹ́ yẹn, kí ló rò pé owó kí ló pé? Ibo lẹ̀ ń kó sí?
Ẹ ní kí n gba
Mi ní kò fi gbà apartment, mo ní kó waste ẹ̀ dànù ni.
iná
Mo ní kó nà nígbà tó wá ná wá ná dànù.
iná dájú.
Kí ló wá fi ṣe?
Mo fi ra aṣọ
Àwọn aṣọ wo?
tó ń wọ̀
Suit. Òun agbádá jọ sílé.
láìṣe olóṣèlú.
Àwọn aṣọ wo ló fi rà? Wo gbogbo èrò ọkàn tèmi ni pé irú ọjọ́ báyìí tó bá nídìí irú nǹkan báyìí kò yẹ kó wá bá mi mọ́. Máa support ẹ ni. Iye tí bá dẹ̀ ní ni màá fún ẹ. Èmi ti rò nírò wípé o gbọ́dọ̀ ti lówó nínú àkáǹtì ẹ̀ dé level pé ó máa lè fi mú wàá sọ pé ó fẹ́ lọ fi gba apartment tó fẹ́ gbà. Kódà kó fẹ́ gba three bedroom flat kó kúrò ní two. Ó yẹ kó o lè rówó tó máa fi gbà yẹn. Èrò ọkàn tèmi nìyẹn. Ṣùgbọ́n bọ̀ lọ́wọ́ yìí mi ní ṣí gbá tí mo lè fún ẹ.
Tí n dẹ́rìn sọ ni pé kò sí ẹ lè assist.
Kò sówó báyìí. Anytime tó bá ti fẹ́ lọ, o lè máa lọ. Ò ní tí lọ anywhere ẹ̀sìn torí mo fẹ́ sáré ṣe nǹkan tí mi ò bá rí inú ilé wa lè bá mi rà ní junction lọ́dọ̀ yàrá mọ́.
Ọ̀dọ̀ yàrá mọ́ woman tó wà ní junction yẹn, wà á lè ra nǹkan wá láti wá.
Mi ò lè bá yín ra nǹkan kan.
Mi gbọ́.
Ẹ gbọ́.
Oh, mo gbọ́, mo ṣe wípé mi gbọ́ ni. Lẹ́nu tiẹ̀, lẹ́nu ẹ ló lè bẹ́ẹ̀ mi. Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Tí ẹ bù lẹ fẹ́ help mi àbí ẹ bẹ́ẹ̀ ẹni kò sọ wá apartment.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Jọ, ṣé torí owó apartment ni àbò oní mi nú tẹ́lẹ̀? Wá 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 wá, arùngùn nìyẹn, arùngùn nìyẹn, kò yẹ abáramúre gẹ̀dẹ̀ yẹn. So gbogbo nǹkan tí mo ti ń ṣe fún ẹ nínú ilé yìí, ohun tó fẹ́ fi san fún mi ni. Lórí pé o béèrè owó apartment, mo dẹ̀ sọ fún ẹ wípé arúgún ni ẹ, o lè ní ẹ, o ò fẹ́ ṣẹ́ ṣe, o kàn ṣẹ̀kẹ́ rí gidi rí gidi ni. Mo sáà mọ̀ bí mo yẹ mú ẹ kó tó máa yọkùn nínú ilé mi. O wá yáǹsì, o béèrè owó apartment lọ́wọ́ mi, mo ní mi ò ní. Gbogbo owó tí mo ti ń kó fún ẹ, tí n bá kọ́lẹ̀ síbi kan, tí n bá lọ gbé jáde fún ẹ.
Bọ̀dà tí bá wà position yín máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá wà bọ́dà tẹ bá wà position mi ẹ̀ ṣe the same thing.
So sọ́ọ̀sì èmi ló wá ń bá sọ̀rọ̀ bẹ́yẹn.
Ẹ̀yin tó ajé mi lẹ̀gbọ́n máa tún ṣe dáadáa ju yín lọ fún yín.
Ju no problem, kò sí wàhálà, no problem.
Epo kọ́ lẹ fẹ́ rà, mo ti bá yín rà.
Ẹ̀ẹ́ má jẹ́ rí ẹnu lé o. Mo fún ẹ ní 20 minutes péré kó o fi kó gbogbo nǹkan tó bá jẹ́ tiẹ̀ nínú ilé kòkó kúrò mi. Tí bá padà rí ẹ, má máa wágó fún ẹ ní ó dẹ̀ mọ̀ mí, máa fọ́ orí ẹ ni. Kí ló ṣẹlẹ̀? Sọ́rọ́ ọmọ ìsìn mi ni? Sọ́rọ́ ọmọ ìsìn mi ni? Tó bá kú òun lé iná lóòótọ́, èmi nìkan ló máa kú. Èmi nìkan ló máa kú. Ṣé mo burú ni?
Baálẹ̀, kí ló ń ṣí ẹ? Ó dẹ̀ ń fún mi lóhùn látàárọ̀, kí ló mú ẹ?
Ẹ má sọ fún mi pé kí n bára lẹ̀, irú yóò lórí burúkú ò lè bá mi sọ lẹ́nu. Láti ọjọ́ tí mo ti wá ra aṣọ sí lọ́wọ́ yín ni mo ti notice pé bad luck ló máa já fún mi. Tí mo ti wọ jáde bẹ́ẹ̀, kò sọ tí mo bá wọ jáde bẹ́ẹ̀ tó pé mi kì í padà gbà kó. Ẹ wo bíbà mi ìraṣọ mọ́, ẹ fún mi ní owó mi. Owó mi ní ká fún mi, mi ìraṣọ mọ́, kẹ́pẹ́ aṣọ sí lọ́wọ́ mi.
Kí ló tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí ẹ ti dàrú báyìí? Ṣé o ṣe ń raṣọ lọ́wọ́ mi ni? Ẹ ṣé first time tó fẹ́ wá raṣọ lọ́wọ́ mi lélẹ́yìí ni? So o ti gbáṣọ lọ, o ti lọ faṣọ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin, o sọ mi pé kí n wá gbaṣọ padà, kí n hàn gẹ̀, ṣé wọ́n náà lè ra irú ẹ̀ padà ni?
Ṣe gbádùn? Ẹ mélòó ni mo wọ aṣọ? Mo fọ aṣọ yẹn lẹ́ẹ̀kan, mo dẹ̀ wọlé márùn-ún.
Can you imagine? O fọṣọ lẹ́ẹ̀kan, o dẹ̀ wọlé márùn-ún, o dẹ̀ sẹ́ẹ̀ pé kí n hàn gẹ̀ padà, kí n ta fáwọn èèyàn, kí n fún ẹ lówó ẹ, kí n fún ẹ díẹ̀ nú owó ẹ. Kí ló mí báyìí? Kí mi ní kọ́ bọ̀ tí mo lè fún ẹ.
Ẹ lè gbá bí.
Mi ò lè fún ẹ.
Ẹ wo, máa make sure pé mo bà orúkọ ṣọ́ọ̀bù yín jẹ́. Sí kò lè àbí kí ló pọ̀ orúkọ ṣọ́ọ̀bù yín, gbogbo àwọn kọ́sọ́mà yín ló máa mọ̀ pé aṣọ bad luck lẹ́ ń tà. Ṣe ti gbẹ̀yìn oníranà òṣì yìí.
Òun nìyẹn o, kò lè gbáṣọ lẹ̀. Orí ẹ ò pé, orí ó fà mí sí kòtò Ọlọ́run, kò lè ó ṣe gbáṣọ lẹ̀, aṣẹ́wó.
Ọ̀rẹ́ mi, báwo wá ní báyìí?
Ah, dáadáa ni o. Ọ̀rẹ́ mi, mo ní kí n sọ fún ìyá Dami kí wọ́n gbé carton kìíní yẹn wá.
Nǹkan tó máa dáná nìyẹn.
Because àsìkò òjò la wà yìí, ìyẹn dẹ̀ máa tún wà òkè dáadáa fún.
Ilẹ̀ oje ó ti
Arákùnrin, kí ló ṣẹlẹ̀? Má máa yọ mí lẹ́nu jọ nítorí Ọlọ́run. Ṣáà ní pé mi àtọ̀rẹ́ mi jọ ń sọ̀rọ̀. Kí ló dé?
Gílé sí ẹ ìwọ kan ká ẹ jẹ.
Mo fi mílẹ̀ jàre nítorí Ọlọ́run.
Wẹ́n òṣìṣẹ́ ìwọ tẹ́ pé tó bá fẹ́ wò mí, tó bá wò mí látòkè báyìí, tó bá ń bọ̀, tó bá ń bọ̀, wá dáhùn nìkan wá dúró. Òní wò lọ dé náà
Mo rò pé nǹkan
ilẹ̀ èlò ló bá dé, èlò ní àṣìṣà.
ṣé ní ló ti ń rà á ni?
Ó sì ń lò lẹ̀kẹ̀ yìí náà.
Ṣọ́ra ẹ̀ o.
Ẹgbẹ́ ó sì ń lò wẹ́wẹ́ sí ni.
Nǹkan tó bá fẹ́ rà ní kò rà, má yọ mí lẹ́nu ló jọ nítorí Ọlọ́run ṣàárọ̀.
Òsúwèrè.
Kí lélẹ̀, kí lélẹ̀? Ọ̀rẹ́ mi ò rí nǹkan tí mo rí ni. Ta ló gba aṣọ aláàrẹ̀ tó pọ̀ tó yìí ni? Ẹ gbà mí o, Olúwa o, mo rí nǹkan rẹ.
Ọ̀rẹ́ mi, Ta ló gbaṣọ lára ọkọ ẹ̀?
Ṣọ́ra ẹ̀, obìnrin tí rọ́kọ.
Ọjà wá sẹ̀.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Àní kò wá, kí ló ń tiẹ̀? Wá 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 jáde rà.
Fam, ojú yìí ṣe bákan bákan.
Wá, báwo ni ìṣáájú wa? Ṣé everything ṣáà ń lọ normal?
Àdúgbò ẹ̀fọ́ náà. Ẹ̀gbọ́n, ṣe ń báyọ̀ jà ní? Kí ló dé ohun yìí lè?
Inú tí mo bí ẹnu kò máa dáhùn anyway, wo better. Ẹ aṣọ tí mo tà fún ẹ ń jọ sí, níbo laṣọ yẹn wà?
Aṣọ ni ok, aṣọ Ronaldo.
Mo sọ pé Ronaldo kọ.
Ok, ah, sorry, òótọ́ ni ẹ sọ bẹ́ẹ̀, aṣọ Kánú tẹ́ ẹ gbà lọ́wọ́ Kánú.
Hello. Tí máa ń bí ẹnu kò, aṣọ tí mo fún ẹ ń gbà yẹn, níbo ló wà?
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú aṣọ?
Ah, kí ló ń ṣe bọ́ ìtorí Ọlọ́run báyìí? Ó mà ní padà bà pé mo laṣọ wà.
Ẹ̀gbọ́n, mo ti táṣọ náà. Aṣọ tí ó ń ṣọ̀rọ̀ 2 weeks, tí ó ń ṣe 3 weeks, aṣọ bí almost a month, ẹ wá sọ fún mi pé bọ́lá aṣọ wà ń sìn.
Ta ló tà fún?
Tí mo ta aṣọ fún bá. Kọ̀mọ́, kí ló ṣẹlẹ̀ gangan pẹ̀lú gbogbo kwẹ́sọ̀ tẹ́ ń bí mi léèrè jáde?
A ní ta ló taṣọ fún wa?
Ta ló ra aṣọ tẹ́ ń sọ? Oh, ah, Kẹ́mi ló ra aṣọ tẹ́ ń sọ. Ẹ̀gbọ́n, even ẹ̀gbọ́n, aṣọ tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n, ó di wàhálà, ó dá wàhálà lẹ́ ń bí báyìí.
Ó máa dá wàhálà lẹ́.
Ó kí ẹ ti mọ̀ káṣọ ẹ máa dá wàhálà lẹ́ tẹ́lẹ̀ kẹ́ tó mu wá.
Kí ló ń ṣe ooo? Ah, mo máa ṣaṣọ ta o. Hello, níbo ni Kẹ́mi ń gbé?
Ẹ̀gbọ́n mi mọ bí tí Kẹ́mi ń gbé jáde. Ṣé mi àti ẹjọ́ ń gbélé ni? Bọ̀ tó bá padà wà, mo lè gba nọ́mbà ẹ̀ kí n dẹ̀ fún yín nọ́mbà ẹ̀ kẹjọ mọ̀ nǹkan tó bá jọ fẹ́ ṣe fúnra yín. Mi láìkí bẹ́ẹ̀ ń ṣe tẹ́ ń sọ bọ̀dà aṣọ wà, kí ló ṣẹlẹ̀?
Ẹ rẹ̀ fẹ́ pàdé àgbàkú.
Wàá sọ fún daddy ẹ̀ pé mo sọ pé iṣẹ́ wọn ti parí, kì í ṣe pé kò ti parí, àmọ́ ó kù bí kíkù, kò tí ì sówó ọ̀dà. Mo ní kán fowó ránṣẹ́ ká lè ra ọ̀dà ká lè kùn. Wàá sọ fún wọn.
Ẹ pẹ̀lẹ́ ń kú.
Ẹ káàbọ̀.
Ẹ lẹ́ ń kú. Ẹ kú jọ́ mẹ́ta.
Ó ga, kí ló dé bú lórí dé yẹn lẹ́fẹ́?
Rárá sà, mo jẹ́ ọmọ kan tí wọ́n kọ́ ni sà.
Wọ́n kọ́ yín, òkè.
Bẹ́ẹ̀ ni sà, ẹ lẹ́ sà. Ẹ sà. Ẹ
Àmọ́ ìdọ̀bálẹ̀ wà tó ṣe wà náà.
Ah no, background mi lẹ ti máa mọ̀.
Kí lẹ fẹ́, kí ni mo lè ṣe fún yín?
Ẹ jọ̀ọ́, ṣé mọ tótóró?
Dáadáa, lábẹ́òkúta wa ni.
Good. Ẹ̀gbọ́n, ẹ mọ̀ nǹkan ṣe rí, ẹ máa bá mi parí òwe yìí. Tọ́mọdé bá dúpẹ́ orí àná.
Àgbà mi sí. Ẹni tó bá dúpẹ́ rẹ̀ àgbà mi sí.
Good. Ó ní láti jẹ́ pé ẹ brilliant nígbà tí ẹ wà ní school. Ẹ ìwé yín ó lé kan. Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní ₦20.
Ṣé gbogbo ọ̀rọ̀ yín yẹn látàárọ̀ ₦20 yẹn lẹ ń padà bọ̀?
Ẹ just 20. Kò jù bẹ́ẹ̀ lọ. Ah, Ọlọ́run á dúró tì yín. Ẹ rí bá ti ṣe, ó yẹ kẹ́ ẹ lè rọ́nà gbégbá. Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣé gan ẹ̀gbọ́n, pẹ̀lẹ́, ẹ ṣé gan.
Ok o.
Kẹ́ ẹ tẹ́kẹ̀ ara yín, àbí mo rí sí i.
Ẹ lè rí. Ẹ dúró. Ṣé fine bara ni ọ̀gbẹ́ni yìí ṣe àbí ó kàwé ó ní problem?
Nílé ni tẹ̀ ń jẹ́ báyìí. Olórí burúkú aṣọ kókó lọ kárùn lọ. Máa dáná fún mi.
Ẹ káàsán madam.
Ẹ ká sàn.
Ṣé wàá gbọ́?
Mo wà ókè.
Èwo lẹ ṣe?
Sọ náà ọba.
Mi ò mọ ohun tó dé, mo kàn jáde nínú ilé mi ni o. Bí mo ṣe jáde, mo á wò pé jíjáde mi kí n má lọ jáde lékú lọ́wọ́. Ẹ jọ̀ọ́ madam, ẹ̀yin náà ò ní jáde lékú lọ́wọ́ o.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi parí òwe yìí. Tọmọdé bá dúpẹ́ orí àná ńkọ́?
Ó máa rí mi gbà ni.
Ẹ ṣọ́ pé máa rí mi gbà, ẹ ní ṣánkú, ẹ ní rí wàhálà, ẹ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó.
Yes. Àmín. Àmín. Àmín, àmín.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ₦5,000.
Ọ̀nkọ́, ẹ má bínú. Mi wá ní 5,000. Tó bá yẹ pé mo ní 5,000, máa fún yín bọ̀ mí kò síbi tí mo ti fẹ́ rí. Ẹ má bínú.
Aṣọ yìí kan.
Aṣọ ilé.
Yes, ó worth ₦500,000.
Ẹ fẹ́ máa mú lọ. Mo yọ̀ǹda fún yín, máa mú lọ.
Ó worth ₦5 million. Kókùlọ̀ kárùn lọ ni òun.
Ẹ máa mú lọ, ẹ máa mú lọ.
225 ní lóṣòdì.
Ẹ máa mú lọ kọ́.
Kókùlọ̀ kárùn lọ ni òun. Ẹ ṣé, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Ẹ máa mú lọ. Ẹ máa mú lọ. Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, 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 àmín.
Ṣé ní mo ṣe wà yìí? Mò ń kúrò nílé mi. Mò ń gba Belgium lọ nìyẹn.
Ó ti yé mi.
Ìbí ni màá bá wọn sí Toronto.
Ó ti yé mi.
Ẹ mọ̀, ó sáré yẹ́yìn náà, Toronto yá.
Bẹ́ẹ̀ ni. Ó tiẹ̀ da Olúwa ṣé o. Kúkú lọ kárùn lọ, ẹ máa kó lọ.
Ẹ máa kó lọ, ó ti dà bá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين. Allah Akbar. Ya ẹ ti rí Ọlọ́run ni. Ó yá, ó yá, ó yá, ẹ bá mú, ẹ bá mú, ẹ bá má sọ yìí. Ó yẹ mú, ó yẹ dáàbò, ẹ dà sí la, ẹ bá ń fi ẹ bá ń dáàbò. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. La ilaha illallah, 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 la ilaha illallah. Allahu Akbar, Allahu Akbar, Alhamdulillah, Alhamdulillah, Allahu Akbar, ah, Alhamdulillah, Alhamdulillah. Yálọ ẹ dúpẹ́, ẹ dúpẹ́ yàrá. Alhamdulillah, Alhamdulillah. Ṣe rí pé ẹni gbójú lọ́lọ́run kì í jogún òfo. Ṣe rí pé ẹ jogún òfo? Ṣe rí pé ẹ jogún bàdà báyìí? Àbí bẹ́ẹ̀ kọ́? Mo ti sọ pé bọ́kọ̀ ọ̀run rẹ̀ bá ti wá, bó bá ti gbà sọ ọ̀run rẹ̀, àbí kò yé wọn, ó lọ́n ti ẹnu òun náà sì mọ sílé ayé rẹ̀, àbí òye ń ẹ̀hẹ́n, òun ló dífá fún pé a wà fọṣọ Ọlọ́run pé amúdá wa ṣúkúra síra wà jàràtà. Amúdá wa ṣúkúra síra wà jàràtà léla ìrọ̀bìlẹ̀ alámìnà.
A ní pé kí ọmọdé má dẹ́tẹ̀ tó bá ti lè dáná dandan. Ó ti lè fún kọkànlá o, ó ti tẹ́fẹ̀ẹ́ nù ọ́, ṣùgbọ́n àlè tó já sí kí o tó bá rántí dáadáa. Ọjọ́ tí wà tẹ̀gbọ́n ẹ̀ jọ lọ sílé tó ń kọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti kú ọ̀bẹ ló ti pè lọ́wọ́ ẹ̀, nítorí pé ilé tó ń kọ́ ìwọ ló kọ́ fún un. Nítorí tóun àtìyàwó ẹ̀ bá padà sílùú òyìnbó lẹ́yìn tí wọ́n dẹ̀ ti padà ní kò lè jogún ẹ̀. Àmọ́ ṣòro rí o, ẹni tó bá dápẹ́ ló ń jogún. Òbí tó bá lé ayé ara ẹ̀ dé, ó kú ẹ̀, ó kù wá ẹ̀. Ibi tó fi kọkànlá tó bá ẹ dé nìyẹn, ìfẹ́ náà ó dìgbà.
You can continue with your owó ló ṣe kókó ló ṣe pàtàkì. Ìfá la ó pè sọ̀rọ̀ yìí o, Ọ̀rúnmìlà la ó bọ̀.
Zero Alpha.
Ah, olè o.
Ṣe anywhere àti bá dé, mo fẹ́ kọ́ pọ́n mi lé, 'cause ìwọ la torí ṣe. All the calculation to get inspiration, no for jubilation in this nation. Tí bá ní kí n máa mission, ó pọ̀ gan bí tó dùn tó ń ṣàn. Mo lè sọ tán, mo lè wí tán, kọ́lọ́ngbòrí mi sókè o, fọwọ́ ta lánàá lẹ̀. Ọjọ́ celebration, enemies on vibration. Ọlọ́run gbé mi sókè kí n dájí tọ̀nà o. Mo ti dọ̀mọ́ Allah, ọmọ ọlọ́pẹ́ ni mí. Mo ṣọpẹ́ gbọpẹ́ because apá ti jábọ́, ṣìgìdì ti ranjú, àwọn ọ̀tá ti páyín, ọmọ ọlọ́pẹ́ ń gbọpẹ́. Ah, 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 Mímọ́ mímọ́ lolúwa o.
You can call me clever boy. I wake up in the morning, mo dúpẹ́, alhamdulilayi, mo gbọ́ pẹ́ wá, tẹ́bí bá mọ̀ nùrọ̀ mọ́ pẹ́ dá. Junction to junction, ọ̀rẹ́ mi ló ń sọ. No say nobody mi ò wojú ṣe kí ló ń sọ. Ọmọ ọmọ màmú yó, mo gbọ́ pẹ́ wá, díṣẹ́ òkú máa dúró, òyà dáńsẹ̀ èèyàn sọ̀rọ̀. Clever boy Paloma, ìdí tí mímọ́ mímọ́ kan fàndé yẹ̀sọ̀ àgbọ̀pẹ́ wá. Táwọn kàlítọ̀ àwa dúpẹ́, mímọ́ mímọ́ lòlúwa.
Mo ti dọ̀mọ́ Allah, ọmọ ọlọ́pẹ́ ni mí. Mo ṣọpẹ́ gbọpẹ́ because apá ti jábọ́, ṣìgìdì ti ranjú, àwọn ọ̀tá ti páyín.